Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run ò ní jẹ́ á rí láburú mọ́. Nǹkan tẹ́mi fẹ́ sọ lórí àwọn kinní yìí ni pé Ìlọrin ò lówó o, torí ìgbà tán bá jí àwọn èèyàn gbé, tán bá rò bóyá Ìlọrin ó san ransom, ẹ kàn fẹ́ kàn máa pa wá lọ́mọ jẹ ni. Ọlọ́run ó ṣàánú wa. A wá rí kan lánàá, wọ́n rọ́mọ kan lánàá tí wọ́n gbé láti Baba Ńlá lánàá. Ọmọ yẹn wá lọ jáde ní Gbùgbù. Ìgbà tí wọ́n sọ ọmọ yẹn lẹ̀, ó wá lọ jáde ní Gbùgbù. Mo wá fẹ́ kẹ́ ẹ wo picture ọmọ yẹn. Tẹ́ ẹ̀ bá rí picture yẹn dáadáa, màá lẹ̀ ẹ́ mẹ́gbẹ̀ẹ́ kan níbi fídíò yìí. Màá lẹ̀ ẹ́ mẹ́gbẹ̀ẹ́ kan níbi fídíò yìí. Ọmọ yẹn ti wá wà nílùú yẹn báyìí. Ó ti wà ní Gbùgbù. Ìwọ tó bá lọmọ yìí, wá gbọ́ nǹkan tẹ́nì yẹn sọ nígbà tán fi ránṣẹ́ sí wa lánàá. Gbọ́ nǹkan tẹ́nì yẹn sọ.
Wọlé o. Ọmọ yìí ni mo ní kẹ́ ẹ wò ó. Ó ní baba ńlá lòun. Ó fẹ́ dà pé àwọn kidnapper ló kidnap ẹ̀. Gbùgbù ló ti wá jáde lónìí. Ó wà ní Gbùgbù báyìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa post ẹ̀ tí ó fi kàn àwọn tó ní lára. Gbùgbù lèmi wà. Gbùgbù lọmọ yìí wà báyìí. Ó fẹ́ dà pé wọ́n ṣẹ̀ṣẹ̀ jùúlẹ̀ ni. Gbùgbù la ti rí i. Ó dẹ̀ lọ́mọ baba ńlá lòun. Ẹ bá wa post ẹ̀. Gbogbo Ìfẹ́lódùn, ẹ bá wa post ẹ̀ tí ó fi kàn àwọn baba ńlá lára tí wọ́n fi wá mú un. Ó wà ní Gbùgbù báyìí.
Ọlọ́run ṣàánú wa. Ẹ wo ibi tí wọ́n ti jí ọmọ yẹn gbé. Ẹ wo inú igbó tó ti lọ jáde ní Gbùgbù láti Baba Ńlá. Ṣé ẹ mọ̀ bí wọ́n ṣe ń dà wá láàmú? Torí wípé èmi máa ń sọ pé ẹni tó wà nílùú èbó tí ń sọ jákujàku kò lè mọ̀ nǹkan tá à ń fèsì o nílọrin o. Wọ́n lọ jíyàn gbé ní Baba Ńlá, ó lọ jáde ní Gbùgbù. Ẹ ti mọ̀ pé inú igbó Gbùgbù wọ́n wà. Ẹ̀yin ìjọba wa, ẹ bá wa track inú igbó Gbùgbù. Kìí ṣe ibi tí ẹ bá fọkàn sí ibẹ̀ ni wọ́n wà. Ẹ dákun, ẹ bá mi jẹ́ fọ́tò yìí ó rìn lọ́dọ̀ ẹni tó lọ́mọ yìí, dọ́dọ̀ ìyá tó lọ́mọ yìí, ẹ tún tún wò lẹ́ẹ̀kan jọ̀ọ́.
Wọlé o. Ọmọ yìí ni mo ní kẹ́ ẹ wò ó. Ó ní baba ńlá lòun. Ó fẹ́ dà pé àwọn kidnapper ló kidnap ẹ̀. Gbùgbù ló ti wá jáde lónìí. Ó wà ní Gbùgbù báyìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa post ẹ̀ tí ó fi kàn àwọn tó ní lára. Gbùgbù lèmi wà. Gbùgbù lọmọ yìí wà báyìí. Ó fẹ́ dà pé wọ́n ṣẹ̀ṣẹ̀ jùúlẹ̀ ni. Gbùgbù la ti rí i. Ó dẹ̀ lọ́mọ baba ńlá lòun. Ẹ bá wa post ẹ̀. Gbogbo Ìfẹ́lódùn, ẹ bá wa post ẹ̀ tí ó fi kàn àwọn baba ńlá lára tí wọ́n fi wá mú un. Ó wà ní Gbùgbù báyìí.
Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run ní já rírú ẹ̀ mọ́. Gbogbo ìwọ tó bá lọ́mọ yìí, gbogbo ibi tó bá wù kó wà, ẹ dákun, bá mi share kínní kó lọ fà. Ẹ bá mi share kí gbogbo èèyàn ó rí i bí wọ́n ti sọ ọmọ kan lẹ̀. Ọmọ yẹn sì wà ní Gbùgbù. Ìwọ tó bá lọ́mọ yìí, dákun lọ mú un. Nǹkan tẹ́mi wá fẹ́ sọ lórí ẹ̀ ni pé Ọlọ́run ṣàánú wa, ọkàn wo balẹ̀, Ọlọ́run ní já rírú ẹ̀ mọ́. Gbogbo ibi tí àwọn tí wọ́n jí ọmọ wọn gbé lọ, wọn ò rí ọmọ wọn láyọ̀ àtàláfíà. Àdúrà máa gbà, ọkàn wa ó ti balẹ̀, Ọlọ́run ní já rí wàhálà. Gbogbo àwọn tó ti ń sọ̀rọ̀ sí wa ń gbèsè bẹ́yìn náà ní Fúlàní, ẹ̀yin náà lẹ̀ ń kógun jara yín. Tá a bá sọ pé bó ṣe rí fún wa náà ni ó ṣe rí fún yín, inú yín ó máa bàjẹ́. Tó kí wọ́n mọ̀ yí pé gbogbo fans wa kì í ṣe fans Ìlọrin, fans àgbáńlá ayé ni. Ẹ mọ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, bí nǹkan bá dé bójú, ó dé bá mú ni. Kò sẹ́ni tí ìṣẹ̀lẹ̀ yìí ò lè ṣẹlẹ̀ sí, kò sẹ́ni tó tọrọ aburú fún ìlú rẹ̀. Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run ní já rírú ẹ̀ mọ́.